Kí gbogbo ilé pátápátá ní tilé toko wípé àjíire bí ṣe dáadáa la bá yín, ọ̀dọ̀ òdùbí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ní tilé toko lẹ́yìn odi, mò ń kí yín pé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Òní tí ń ṣe ọjọ́ Monday, ọjọ́ ajé, kí ajé ó fi lè wa ṣe bùgbé, kó fi lè wa ṣe bùgbé, kájé ó mọ̀ rí wa sá o, kárájé ná, kárájé lò, kárájé bùjẹ láṣẹ Èdùmàrè. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín lórí ètò Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ dákun, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé tẹ́ ń wò mí ní Facebook, tẹ́ ń wò mí ní TikTok, ẹ dákun, ẹ lọ bá mi like ẹ, kẹ́ ẹ sì bá mi comment ẹ sì bá mi subscribe sórí YouTube Yorùbá, lórí Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ dákun, ẹ bá mi subscribe sórí ẹ. Èmi ọmọ yín náà ni. Ẹ ti rí logo mi, ẹ̀wù tí mò ń wọ̀, fìlà tí mò ń dé náà ní níbẹ̀ lórí Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ dákun. Òní ni Monday. Àwọn nǹkan kékeré kan mo kàn fẹ́ ká kan ṣàgbéyẹ̀wò, ká jọ fi síra wa létí, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùà tó jẹ́ kó ṣeé ṣe fún wa. Adúpẹ́ dúpẹ́, adúpẹ́ púpẹ̀, adúpẹ́ púpọ̀ òkun lọ́wọ́ ọba wa, bàbá wa Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ti tòní. Èmi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o, torí pé gbogbo ariwo tá à ń pa, ó dàpẹ́ yín náà ń gbọ́ wa. Inú mi sì dùn pé ẹ gbọ́ wa. Á bàbá, ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín kánrin kése láṣẹ Èdùmàrè. Nǹkan tá à ń sọnù, ọba tó bá mọ rírì èèyàn. Àwọn Yorùbá máa ń sọ kéde wọn ní ẹni tí ò mọba ní fọba ṣeré, ẹni bá ti mọba kò ní fọba ṣe láéláé. Ló mú bàbá wa Olúbàdàn tí wọ́n ṣe lọ bá ẹ̀gbọ́n wa, bàbá wa, bọ̀dá wa, Olóyè Sunday Igboho Òòṣà mọ́lẹ̀, tí bàbá wa ààrẹ Ahmed Bọ́lá Tinubu tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tòní, tí wọ́n fi bá wa yọ wanted kúrò lórí orúkọ wọn. Adúpẹ́ o, ẹ̀yin náà ẹ kú ọmọ ṣe o, ẹ kú ọmọ ṣe o, ẹ sì kú pé ẹ pọ́n àgbàlagbà lé nílẹ̀ Yorùbá. Aláàfin Ọ̀yọ́, Ọ̀ọ̀ni of Ifẹ̀, Olúwo tilẹ̀ Ìwó, ẹ rí bí ṣe ẹ rí bó ṣe, ṣe ẹ rí bó ṣe rí. Oyin tó yẹ kẹ́yìn ti gboríyìn, ẹ̀yin Aláàfin, ẹ̀yin Ọ̀ọ̀ni àti Olúwo, ẹ gboríyìn bẹ́ẹ̀ o. Olúbàdàn la gboríyìn fún, tó pé àwọn náà ṣe takuntakun méje yàyà mẹ́fà tá a rí. A rí pé sí ọwọ́ wọn ni. Bàbá, iṣẹ́ yín ò ní bàjẹ́, ọ̀nà yín ò ní dàrú, ẹ wàá pẹ́ lórí tẹ bàbá yín kánrin kése láṣẹ Èdùmàrè. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn, mò ń fi àsìkò yìí sọ wípé mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín torí pé ẹ gbọ́ nǹkan tí à ń sọ, ẹ ń gbọ́ ètò wa, a sì dúpẹ́ pé ẹ sì bá wa ṣe nǹkan tá à ń fẹ́. Wọ́n ti yọ Olóyè Sunday Igboho, ti wà free ní ilẹ̀ Nàìjíríà báyìí. Bàbá, ẹ má wàá gbàgbé o, iṣẹ́ sì tún kù tẹ́ tó ń ṣe fún wa o, torí pé àsíá Yorùbá, àsíá Odùduwà Nation tí Olóyè Sunday Igboho gbé lọ́wọ́, àwa mọ̀ pé lásìkò yóò ṣeé ṣe káṣíà náà kó mọ̀ ṣe ń nà sókè for now. Ṣùgbọ́n bí o bá sì ṣe ń nà sókè lásìkò yìí, èyí tí ń jẹ wá lógún gangan ni bí Fúlàní ò ṣe ní kó wa lẹ́rú ńlẹ̀ Yorùbá, ńlẹ̀ bàbá wa. Òun gangan ló ṣe pàtàkì lásìkò yìí o, torí pé tó lè Sunday Igboho bá dé, ó ṣeé ṣe kán fẹ́ sinmi. Ṣùgbọ́n à ń fi èyí náà pàrọwà sí wọn pé Olóyè Sunday, àwọn èèyàn ń retí yín Nàìjíríà tipẹ́tipẹ́ o lórí ọ̀rọ̀ àwọn Fúlàní ò ṣe Fúlàní, torí pé ẹ̀dẹ́ lásán gan tí Fúlàní bá pọ̀ pé ẹ̀dẹ́, a mọ̀ pé jẹnẹjẹnẹ á bá wọn, jẹnẹjẹnẹ á mílẹ̀ àmìkó, inú àwọn ọlọ́tẹ̀ ilẹ̀ Yorùbá gangan ó sì máa bàjẹ́ wípé wọ́n yọ wọ́n tẹ̀lé kó lórúkọ yín, torí pé àwọn ọba kan bẹ́ẹ̀ lè bá tẹ́ pé wọ́n bẹ́ lọ́hùn kí wọ́n yọ kó lórí orúkọ yín torí tí wọ́n ń jẹ lẹ́bí àwọn Fúlàní. Adúpẹ́ o, Olóyè Sunday, ẹ̀yin náà wá kù sọ́wọ́ yín ìfọmọnìyàn ṣe lórí rẹ̀. Mo sì mọ̀ pé Ọlọ́run ọba mi Èdùmàrè yóò mọ kọ́ yín mọ̀ ọ́n sí, kò ní jẹ́ kẹ́ ẹ tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ sì ní ṣìṣe láyé láṣẹ Èdùmàrè, torí pé àwọn tá à ń tẹ̀lé yín, tá à ń gbárùkù tì yín, à ń bẹ lọ́hùn pé ẹ ní ṣìṣe, àwọn tá à sì ń tẹ̀lé yín náà ò ní ṣìṣe. Olóyè, ẹ káàbọ̀, ẹ kú rìn, Ẹ kú òmìnira, torí òmìnira náà ni òmìnira kan náà ò jù báyẹn lọ, òmìnira kan ò jù báyẹn lọ, because a ti parọ́ pé bẹ́ẹ̀ ṣe ń sneak kí àwọn ọba ilẹ̀ Yorùbá iṣẹ́ ìtẹ́ fi ń jà kán gbárùkù, kán bára wọn sọ̀rọ̀, kán yọ Ọbásanjọ́, Tinubu, ọmọ wọn kú ní kán bá sọ̀rọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ pé lọ́wọ́ àbá Ládọjà ti Olúbàdàn ti tòní, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé, kò ní sú yín o, kò ní sú yín. Ó sì tún kù níbọn ró, torí pé ilẹ̀ Yorùbá kò gbúdọ̀ jájò rẹ̀yìn, ilẹ̀ Yorùbá kò sì gbúdọ̀ jájò rẹ̀yìn, ilẹ̀ Yorùbá ogun ò sì gbúdọ̀ kó wa, torí pé tógun bá tún ti kó ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba aládé ilẹ̀ Yorùbá, ogun kó yín o, torí ẹ̀yin náà lógun òkó kógun tó máa káwa aráàlú. Wọ́n ti káràlú tó má ti lè kọ ọba, ogun ti kólu o. Mo sì mọ̀ pé bàbá wa Olúbàdàn, mo mọ̀ pé ọba nìyẹn, Ọlọ́run sì yàn yín, torí pé àti ibìkan débìkan lẹ ti dórí ìtẹ́ bàbá yín. Kò wọ́pọ̀ níyàn tí ń tibìkan débẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé ẹ tibìkan débẹ̀ lónìí. Bàbá, ẹ wà pẹ́, ẹ pẹ́. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀yin ará Ìbàdàn, ẹ ṣé o, torí wọ́n ní tí a bá kí onílé, á kí àlejò. Ẹ̀yin ará Ìbàdàn, ẹ ṣé o. Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ ṣé. Olúbàdàn, a dúpẹ́ lọ́wọ́ yín pé ń tẹ́ ẹ ṣe fáwọn tá à ń pè fún òmìnira orílẹ̀-èdè Yorùbá, ó wá sí mùsè. Ẹ ṣé, a dúpẹ́ o. Akànfẹ́fẹ́ yìí ṣe dúpẹ́ lọ́wọ́ yín ni. Ọba tí máa ń bẹ nílẹ̀ Yorùbá tó bá ní pé ó kù bí tí kò bí ilẹ̀ Yorùbá ó ṣe ní gòkè àgbà lòun máa sán. Ṣé ẹ mọ̀ pé bọ́mọ àrọ́mọdọ́mọ tiẹ̀ náà ò ṣe ní gòkè àgbà ní ń sán? Kí n kálukú kó ronú, kó pìwàdà. Ẹ ronú, ẹ pìwàdà. Ọláàfin Ọ̀yọ́, ẹ ronú, ẹ pìwàdà. Ọọ̀ni of Ifẹ̀, ẹ ronú, ẹ pìwàdà. Bàbá Olúwo, ẹ ronú, ẹ pìwàdà o. Ẹ ronú, ẹ pìwàdà. Ẹ ronú kẹ́ ẹ pìwàdà gidi. Ilẹ̀ Yorùbá ò ṣe é fi ṣeré rárá. Olúbàdàn, bàbá bàbá nìyín, á sì máa rí yín bá, torí pé ẹ nígbàgbọ́ pé ilẹ̀ Yorùbá ò gbúdọ̀ jájò rẹ̀yìn, ilẹ̀ Yorùbá ó sì gbúdọ̀ gòkè àgbà ní tẹ́ ẹ ṣe yóò torí àríṣẹ́ yín, àríṣẹ́ ribiribi tẹ́ ẹ ṣe. Ẹ ṣé o, àdúpẹ́ àfẹlẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni. Àwa ti tá ń pè fún orílẹ̀-èdè òmìnira ilẹ̀ Yorùbá, tá a sì tún ń jà fún bí Fúlàní ò ṣe ní kó wa lẹ́rú lẹ̀ Yorùbá, bí Fúlàní ò ṣe ní kó wa lẹ́rú lẹ̀ Yorùbá gan-an ló wá ṣe pàtàkì lọ́wọ́ tá a wà yìí. Òun là ń bá fíù tá à ń bá dì lọ́wọ́ báyìí. Bí Fúlàní ò ṣe ní kó ilẹ̀ Yorùbá lẹ́rú ni ló ṣe pàtàkì lọ́wọ́ báyìí. Olúbàdàn, iṣẹ́ sì kù sọ́wọ́ yín. Ẹ pé àwọn ọba, ẹ pé Ọọ̀ni of Ifẹ̀, bálàfin Ọ̀yọ́ ò bá ṣe dá yín lóhùn, ẹ pé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹ pé bàbá wọ Ọlọ́tà tí Ọ̀fà tí Ọ̀tà tòní, ẹ pé wọ́n, torí pé agbọ́nù tán pé Ọlọ́tà, bàbá wọ Ọlọ́tà gan, ara àwọn ọmọ Ọ̀rúnmìlà ni wọ́n ṣe, because àwọn gan múra, ìmúra wọn gan àti tọ̀ọ̀nì of Ifẹ̀, kí ló fi yàtọ̀ síra wọn? Kò sí wàhálà, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ lọ́jọ́ iwájú, kì í sòní. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ìyẹn, lórí ìtàn yẹn, ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀, torí pé ara àwọn family, extended family, àrọ́mọdọ́mọ ìní bàbá wa Ọlọ́tà tòní jẹ́ ní ọ̀sí Ọ̀rúnmìlà. Ẹnìkan wa máa ń sọ pé lẹ́yìn bàbá wo bàbá wa Ọlọ́tà ilé bá wa dá sí o, ẹ bá wa súnmọ́ bàbá wa Olúbàdàn, ẹ dákun. Mo rí i pé ìtẹ́yìn náà gbé lọ́wọ́, bílẹ̀ Yorùbá ó ṣe gòkè àgbàlẹ̀ yín náà gbé lọ́wọ́. Ẹ bá wa súnmọ́ bàbá Olúbàdàn, ẹ jọ gbárùkù tìra yín, ẹ fà wọn ní ọ̀fífẹ́ ilẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ kán máa jà tá àtolúwo kán máa bá jà kiri. Ẹ dákun, tẹ́ ẹ bá ti ń ṣe, ilẹ̀ Yorùbá ó gbè yín, ilẹ̀ Yorùbá ó sì gbé gbogbo wa pátápátá. Àní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀, àní tẹ́jú. Ẹ̀yin olólùfẹ́ mi lórí ètò Yorùbá Ẹ Jẹ́ Má Sùn, ẹ dákun, a máa fi èyí ṣe lọ, a máa fi èyí ṣe lọ. Ẹ dákun, ẹ má gbàgbé, ẹ má bá mi subscribe ẹ sórí YouTube Yorùbá. Wọn ní yọwọ́ yín, wọn ní yọ nǹkan kan lákàntì yín, wọn ní yọwọ́ yín. Ó kàn máa notify yín pé mo ti ṣe program, mo ti release, kẹ́kì lè mọ̀ pé mo ti ṣe program, kẹ́ ẹ lè gbọ́ mi ní tí mo bá ń wí. Ẹ̀yin ayé, ẹ gbóhùn mi ṣàṣẹ o, ẹ gbóhùn mi ṣàṣẹ o, ẹ gbóhùn mi ṣàṣẹ o. Mo dúpẹ́ pé ẹ padà lẹ́yìn wa, ẹ padà lẹ́yìn ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá sì mọ̀ gòkè àgbà. Àwa náà àjókòó, oríṣiríṣi ètùtù làwa náà ń ṣe lábẹ́lẹ̀, ṣùgbọ́n tó bá yá, á padà máa fi hàn ká lè mọ̀ pé àwa náà, bí ilẹ̀ Yorùbá ṣe gòkè àgbà, ìlà wa náà ń sán. Báàrọ̀ ọmọdé ọmọ wo ò ṣe ní báyà yìí kú nílẹ̀ Yorùbá, ìlà wa náà ń sán. Adúpẹ́ o, bàbá Olúbàdàn ti tòní, ẹ pẹ́ lórí pẹ́ bàbá yín pẹ́pẹ́pẹ́ o, lágbára ẹ̀sùn wọn. Àmọ́ fèyí ṣe lọ, àmọ́ fèyí ṣe lọ. Ẹni bá ní àmọ́ bọ̀, òun là ní dé bá. Ẹ ṣé o.